Tó mo kí gbogbo wa ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun wípé a kú dédé àsìkò yìí. Lórúkọ Jésù, yóò rọrùn fún gbogbo wa o. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní jẹ́ tiwa. Ọ̀rọ̀ mi dá lórí ọ̀rọ̀ tó ń lọ ní orí ayélujára lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run tí ó sọ̀rọ̀ sí àwọn àfà. But ọ̀rọ̀ yìí ò le nà án. Ẹ̀yin mùsùlùmí, ẹ kàn kágídí borí, ẹ kàn ń pariwo, ẹ ń sọ̀rọ̀, ẹ ní ẹ máa arrest Ta lọ́lọ́run, ẹ máa gbé. Kí ló ṣe? Kí ni Ta lọ́lọ́run, kí ló ṣe fún yín? Torí pé ó sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin lè bú bàbá ẹnìkan bọ ẹ̀fẹ̀ kan bú bàbá titi yín. Ẹ̀yin lẹ fa ọ̀rọ̀ náà. Nígbà tẹ́ ń bú ọba ilẹ̀ Yorùbá, tẹ́ ń bú àwọn ṣẹ̀ṣẹ̀, dandan ni kán bú Ọlọ́run sí yín náà. Ẹ̀dùn náà, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí. Ṣé ẹnu ò kí ń kàn yín rárá ni? Bẹ́ẹ̀ lẹ́ni gbéraga kú láyé yín ni. Tó tí kì bá ṣègbéraga, wàá búyàn, wàá ní pé wọn gbọ́dọ̀ búwọ padà. Ìwọ ló dẹ̀ kọ́kọ́ bú ẹni yẹn, ẹni yẹn ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ bá jẹ́ Ọlọ́run, ilé ayé àti bàjẹ́ àti parẹ́. Ọlọ́run tó dẹ̀ dá ayé àti ọ̀run, ó mọ ohun tó ń ṣe. Ọlọ́run tó dá mùsùlùmí, Ọlọ́run tó dá Christianity, Ọlọ́run tó dé lẹ́sìn àbáláyé, ó mọ nǹkan tó ń ṣe o. Kò sí ẹnikẹ́ni tó lè jà fún Ọlọ́run ní ayé yìí. Kò sí ẹnikẹ́ni tó lè jà fún Ọlọ́run. Christianity ò lè jà fún Ọlọ́run, Muslim ò lè jà fún Ọlọ́run, ẹlẹ́sìn àbáláyé kò lè jà fún Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè ṣe kíni, ló lè jà fún ara rẹ̀. Bọ́ ẹ̀yin mùsùlùmí, ó dà pé Ọlọ́run tẹ̀yin sìn kì í ṣe Ọlọ́run gangan tí gbogbo ayé mọ̀. Tó bá jẹ́ Ọlọ́run tẹ̀yin sìn tí gbogbo ayé mọ̀ ni, ẹ ní máa jà fún Ọlọ́run. Tó bá jẹ́ Ọlọ́run tẹ̀yin sìn tí gbogbo ayé mọ̀ ni, ẹ ní máa jà fún Ànábì Muhammad lẹ́ni tó ti kú, tó ti lọ. Ìgbé ayé tí ànábì gan jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Ṣé wọ́n mọ ìyà tánàbì ń jẹ lọ́dọ̀ Ọlọ́run? Ìwọ mọ iye ẹ̀sùn tí Ọlọ́run ti fi kà ànábì? Ìwọ mọ irú iná tànábì wà? Ṣé o mọ irú àlùjọ́nù tànábì wà? Ẹ́ tẹ wá kóra, ẹ wá kóra yín jọ, ẹ wá sọ̀rọ̀ yín di Ọlọ́run, ẹ sọ̀rọ̀ yín di pé ẹ̀sìn yìí náà ni, ẹ̀sìn yìí náà ni, kò tún sẹ́sìn tí Ọlọ́run tẹ́wọ́ gbà mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Níbo lẹ ti rọ́ Ọlọ́run sójú? Ànábì tẹ ló sọ bẹ́ẹ̀ gan pé ẹ̀sìn mùsùlùmí nìkan lọ́lọ́run máa tẹ́wọ́ gbà. Níbo lẹ ti rá ànábì náà sójú? Sànábì fúnra lára ẹ̀ rí Ọlọ́run sójú? Àbí wọ́n ní tí ànábì ń sọ tẹ́ ẹ̀ dì mú? Wọ́n ní náà ni Kristi ń sọ táwa náà dì mú. Gbogbo wa dẹ̀ lò ní ọ̀nà ìfẹ́. Bọ̀tẹ́ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ò lò tí lọ́nà ìfẹ́. Wọn kì í bú yín, wọn kì í sọ̀rọ̀ sí yín. Ẹ̀yin nìkan náà ni wàhálà, jàgídíjàgan, terrorist ayé àti ọ̀rọ̀ mùsùlùmí ló wà. Ẹ nífẹ̀ẹ́. Ọjọ́ kìíní àná tí mo ní mi ṣe mùsùlùmí mọ́, tí mo change sí Christian, ó kù díẹ̀ kẹgbẹ̀mí mi, Ọlọ́run ni ò fún yín ṣe. Ọ̀nà tó wù mí ni mo choose láti tọ̀ padà. Kò sí ní tẹ́ ẹ̀ fojú mi rí tán. Ta lọ́lọ́run náà sọ pé òun ti change, òun ò ṣe mùsùlùmí mọ́, ẹlẹ́sìn àbáyé lòun fẹ́ máa ṣe. Fine, ẹ fílẹ̀ kó máa ṣe ní tó wù ú nìyẹn. Ẹ má pa, ẹ fílẹ̀, ẹ má pa Ta lọ́lọ́run, ẹ má pa ọmọkùnrin yẹn, torí kò sára tẹ́ ẹ̀dá fèmí náà lọ́jọ́ kìíní àná tí mo jáde síta tí mo ní mi ò ṣe mùsùlùmí mọ́, pé ọ̀dájú yẹn, ìkà ni yín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa. Ẹ̀kọ́ wa ní tó dáa burú lẹ̀ ń kọ́ wa. Ẹ wá ń gbógun tọmọ ọlọ́mọ, ẹ̀ ń sọ̀rọ̀ wèrè ṣìtù tẹ́ pé ń Saheed Shittu kò ń ṣe mùsùlùmí ẹgbẹ́ yín ni. Ẹ̀yin ò ṣe gbé lọ kóòtù, ẹ̀ ṣe sọ di wanted kí ọ̀kan lọmọ tó jáde pé òun wá Ta lọ́lọ́run ní wanted. Ọ̀kan lọmọ gan fúnra ẹ̀ gan wanted ni wọ́n gan fúnra lára ẹ̀. Saheed Shittu ẹ̀ kéde ẹ̀ ní wanted torí pé ó jọmọ mùsùlùmí ẹgbẹ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ padà, ẹ máa bọ̀ wá sínú Jésù. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀sìn yín kì í ṣe ẹ̀sìn àlàáfíà. Kò hàn kọ́ àlàáfíà síbẹ̀. Terrorist ni wọ́n kọ́ síbẹ̀. Ìjà, wàhálà àti ìdààmú ni. Kí ló dé? Ẹ̀dẹ̀ ló fẹ́ ìfẹ́ gangan ló ṣe pàtàkì jù. Kò dẹ̀ síbẹ̀ mùsùlùmí ṣe bí ẹ ṣe lè ṣe láyé, ẹ lè gba gbogbo ìjọba ilé ayé. Ọlọ́run mọ ìdí tó fi fún wa ní ẹ̀sìn mẹ́ta. Tó bá fẹ́ fún wa ní ẹ̀sìn ẹyọ kan, ó mọ bóyá máa ṣe. Ẹ má dára yín láàmú. Níta ẹ bá gbé dání, ẹ gbé dání ní àlàáfíà, kẹ́ lo ìfẹ́, káwọn yẹn náà máa fi ìfẹ́ wọlé. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ṣé mọ̀ pé ẹ̀ ń dojú tì àwọn ọmọ àwọn mùsùlùmí ẹgbẹ́ yín, àwọn ọmọ kéékèèké tẹ̀sẹ̀ ń kọ́, ẹ̀ ń dojú tì wọ́n? Àbí kẹ́ ẹ tún máa kọ́ àwọn míì jàgídíjàgan. Ẹ ti jẹ́ ká mọ̀ pé terrorism ni Islam. Islam is not for peace, it's terrorist religion ni. Tẹ́.
Bá fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ mọ́, tẹ́fẹ́ máa stay ní orúkọ yín, tẹ́fẹ́ káwọn èèyàn máa kọ́ máa ṣe ẹ̀sìn yín, ẹ̀ẹ́dẹ̀ lọ kẹ́ lọ ṣe sùúrù, kẹ́ yé ṣègbéraga pé ẹnìkan bú yẹn, gbọ́dọ̀ arrest ẹ, gbọ́dọ̀ pa ẹ, gbọ́dọ̀ sàsì. Ẹ̀ẹ́dẹ̀ stop gbogbo rádáadáa yìí, ẹ̀ẹ́dẹ̀ ronú ara yín wò náà. Yóò lẹ rí kí Kírísítẹ́nì kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ronú ara yín, kẹ́ ẹ change náà, kẹ́ ẹ lùfẹ́ káwọn èèyàn lè máa wọnú ẹ̀sìn. Jamiu Adégúnwà bí ajá gúnwà ni, kò máa bú Kírísítẹ́nì, kò máa change Bible, kò máa quote ẹ̀ ní wrong tó ń gbé social media. Ǹjẹ́ òní Kírísítẹ́nì dìde tó lọ bàjà? Ǹjẹ́ òní Kírísítẹ́nì dìde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ẹ́? Àwọn méjì bẹ́ẹ̀ ni, Jamiu Adégúnwà àti mímọ́ orúkọ kejì ẹ̀ yìí. Wọ́n ṣá wọ́n bú Kírísítẹ́nì ni, wọ́n sọ̀rọ̀ sí Kírísítẹ́nì. Ǹjẹ́ òní Kírísítẹ́nì ti jà? That is why I love Christians so much. Kò sí tó lè yẹ̀ mí kúrò nínú Kristi láyé, because mo ti wo ẹ̀sìn Islam dáadáa. Ẹ̀sìn Islam ń ṣe ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ogun ni. Ẹ fi ta lọ́lọ́run sílẹ̀, ẹ má wà kiri mọ́. Ẹ wá Saheed Shittu àti wèrè ìtànpè ní yàyà ìtì jẹ́. Ṣé òun náà ti yẹ̀yẹ́ yín? Kí lẹ ṣe fún yàyà? Ṣe ẹ pa? Kí ló tẹ wá wá ta lọ́lọ́run tẹ fẹ́ pa? Ẹ lè rí pa o, torí gbaná pa ẹnìkan kì í pa o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ. Christian ni mí and I always pray for you. Ta lọ́lọ́run, kò sí nǹkan tó máa fi ẹ́ ṣe. Wọn ò lè gbẹ̀mí ẹ. N tó bá gbàgbọ́ lórí n tó ń sìn, wọn ò lè gbẹ̀mí ẹ. Kó gbogbo ìhàlẹ̀ wọn, asán lórí asán ló máa jẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Ààbò Ọlọ́run ibikíbi tó bá wà á wà lórí ẹ̀. Tó mọ̀ pé wọ́n máa sàsí ẹ. Wọ́n ní àwọn àyà kéwù yẹn láti sàsíyàn. Alásàsí ni wọ́n. Wọ́n ní assassin, wọn ọlọ́pàá, gbogbo ẹ̀ náà fi máa ń ṣe bọ̀tí gbogbo ọ̀nà. Bọ́lá ṣe gbé mi borí wọn nígbà tán gbógun dìde tì mí ní social media yìí, láwọn mùsùlùmí, àwọn àfáà yìí tó gbé mi borí, ó máa gbé wọn náà borí lágbára Ọlọ́run.